Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wùmí wá pariwo, "My husband, my husband." Ah, Spending á dáa fún ẹ níbi tó wà lọ́sàn-án yìí o. Ìyá ò ní fi ojú sunkún ẹ̀. Gbogbo èyí tẹ́ ẹ kù tẹ́ fẹ́ tú àṣírí Wùmí síta.
Ẹ pagbo.
Ẹ ní kúkú òjijì.
Ó dọ̀nà.
Lágbára Ọlọ́run.
Jẹ́ pé àlejò ń bèrè lọ́wọ́ àlejò wa ta ni. Ẹ pagbo. Mo rò pé ẹ gbọ́ gbogbo nǹkan tó ń sọ yìí. Ẹ wá wo olórí burúkú Tòkunbọ̀ Abọ́dẹrìn kó lè ẹ máa wo bó ṣe máa ṣe ṣóò sí o. Ó máa attack ọmọ yẹn, wọ́n máa attack Spendi báyìí.
Tó bá rántí nígbà tí Timothy náà, bí ìyá olóṣì yẹn ṣe ṣe pẹ̀lú Oríyọmí ní.
Adédoyin tó lọ gbowó.
Ó tó lọ gbowó lọ́wọ́ Adédoyin, àmọ́ tó wá fẹ́ máa yí gbogbo ẹ̀ lé Oríyọmí lórí, ó fẹ́ bú Oríyọmí pa, tó bá rántí gbà yẹn.
Àà, dáadáa.
Nígbà tó wá rí justice, tó wá ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ máa ṣe páṣípáṣí bó ṣe ń ṣe náà ní afẹ́ ẹ̀kọ́ tí kò sórí.
Wàṣírí Wùnmí bó ṣe tú, ẹ pagbo, wàṣírí Wùnmí bó ṣe tú.
Ah, àṣírí Wùmí sì máa tú ju bẹ́ẹ̀ lọ.
Prime Boy tí sọ̀rọ̀ o.
Ah, gbogbo ṣe ibi tó dé ìṣẹ́ dà kó jẹ́ pé Elégùṣì ló pa, ló ní kán lọ pa Mohbad nítorí Liam. N tó ṣe find it difficult láti ṣe lọ ṣe DNA nìyẹn.
Ah, ibi tó bá dé yà á ṣe DNA, àṣírí ti tú. Wàhálà máa ṣẹlẹ̀.
Ó gbọ́dọ̀ lọ sí kóòtù lọ́la. Ṣé rí Elégùṣì yẹn kò lè escape ẹ̀. Ó ń ná gbogbo owó káàkiri o, ó ń náwó gidi gan. Kò tí kárípọ̀ mọ tó lè ṣe kẹ́nìkan kan má sọ̀rọ̀ nípa Mohbad ní a ṣe ìyẹn. Elégùṣì rádaràdà má nìyẹn. Ká ló mọ bó ṣe lè sọ pé kí gbogbo wa pátápátá ká má sọ anything tó jẹ́ Mohbad ní a ṣe.
Ẹ hold on, ẹ hold on sir, ẹ hold on sir, mo ní kọ́ bí yìí.
Hello, sir.
Hello ma.
Ẹ̀gbọ́n mi, ẹ káàárọ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má yẹ ká padà lẹ́yìn bàbá Mohbad. Ẹ jọ̀ọ́, ẹ̀yin flogger, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ má yẹ káwọn people yìí lọ́wọ́ agbára fún bàbá yìí. Àbí crisis.
Ẹ má
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ̀yin host, ẹ̀yin blogger àti ọkọ ayẹpàgbọ́ yìí mi káyẹ̀, ẹ jọ̀ọ́, ẹ ká fight fún bàbá Mohbad.
Ẹ má worry.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọwọ́ agbára náà fẹ́ lò. Ẹ jọ̀ọ́, ẹ ká call wọn out. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo fọlọ́ bẹ̀ yín, ẹ ká dúró. Ẹ wá ẹ kẹ́ni kankan máa compromise. Àwọn speaker tẹ̀ bá rí, àwọn host tẹ̀ bá rí, ẹ jọ̀ọ́, ẹ bá wọn sọ̀rọ̀ kó má compromise, kó má gbowó. Ẹ jẹ́ ká fight fún Mohbad. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká fight fún, ká gba justice fún, kọ́ náà dẹ̀rọ̀ wá lọ́wọ́. Àwọn tó ní wicked, wọ́n wicked. Ẹ̀dẹ̀ ká protect Spending àti Prime Boy. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
All right.
Ẹ̀gbọ́n mi.
All right, ẹ má worry, ẹ calm down, ẹ calm down. Ẹ̀yin tẹ́ bá lé tí ẹ lọ consider health issue yín o, máa advice yín máa.
Lies don last yìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ bá mọ̀ pé ẹ ní ṣòfò ọmọ, ṣé mọ̀ pé ti wá bí yìí láàárọ̀ yìí, àbẹ́ ti lọ sọ́dọ̀ Young Daddy láàárọ̀ yìí tó sọ pé inú team mi lẹ wà, tẹ́ ẹ ní rárá pé wà fún justice, bẹ́ẹ̀ ṣe wọlé yẹn kẹ́ ẹ jáde padà. Ṣé ẹ ya wèrè ni? Liam wo lọmọ Mohbad? Ṣáyé yín fẹ́ bàjẹ́ ni? Ṣé ilẹ̀ lọ ṣe DNA test tẹ́ ẹ fi mọ̀ pé Liam ọmọ Mohbad ni? Ẹ ní ṣoríire. Ṣé ẹ ya wèrè ni? Wọ́n sọ fún yín lẹ́nìí pé ẹ ti ìpinnu àti justice lẹ́wà, ẹni ẹ wà fún justice, ẹ̀yin lè pò nínú àlùkámẹ́, ẹ̀ ní jèrè, ẹ̀ ní jèrè.
Wọ́n náwó ká, wọ́n ń pín owó lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ń pín owó lọ́wọ́lọ́wọ́ báyìí so.
Olórí burúkú, wèrè jáde jàtà láyé bàjẹ́. Kí ló wá ṣe mí? Ẹ block wèrè dànù, olóṣì aláyé oró, àwọn wèrè, àwọn ìkan ọ̀dájú abiyamọ, àwọn abiyamọ jáde jàtì, ẹ ní jèrè, ẹ ní jèrè tọmọ.
Ọ̀yà, ọ̀yà, ọ̀yà.
Ibi tí èèyàn bá ti sense pé Liam yẹn kò lè jẹ́ ọmọ Mohbad ni wípé tẹ́ bá wò gbà tí wọ́n accuse Elégùṣì pé Sam Larry, pé family ni wọ́n, ó sáré bọ́ síta lẹ́sẹ̀kẹsẹ̀, ó pariwo.
Ó ṣe disclaimer.
Ẹ wá wò gbà tó ti sọ pé òun ló bí Liam, kò Jáde dè ní eléyìí o, ìyẹn Elégùṣì yẹn o.
Ẹ pagbo yí mi ká ní àtìgbà tá a ti ń drag máa yìí, ẹ believe pé ìyàwó Elégùṣì ò celebrate birthday ẹ̀?
Kò bẹ́ẹ̀ ni.
Kò celebrate birthday ẹ̀.
Ṣé ẹni tí ìwọ bá ṣe rere ni ara kì yóò yá ọ. Lóòótọ́ lóòótọ́, tẹ bá mọ, téèyàn bá mọ Sam Larry, ẹ máa mọ̀ pé ọmọ bàbá oníkàlùkàlù ni ní ìsàlẹ̀ Èkó, kò fi ibi kankan tán mọ́ ọba. Ṣe rí pé ọba yẹn sáré jáde, wọ́n tètè ní pé irọ́ o, Sam Larry ò tán mọ́ àwọn o. Ẹ wá òpàtà tó sọ pé ìwọ ló bí Mohbad àbí ló bí Liam, ẹ gbọ́ kó jáde rí?
No.
Ó ti kò sí bó ṣe lè jáde, ó ti mọ̀ pé lóòótọ́ ọ̀rọ̀ yìí fẹ́ dòótọ́. Ẹ wo voice note tí Arífá gbé jáde, máà nìyẹn sọ pé àwọn àṣírí tó ń tú yìí, ah, ẹ̀mí ọba ò dúró, ẹ̀mí ọba ò lè gun. Kí làwọn àṣírí náà? Ni pé òun ló pa Mohbad, òun dẹ̀ ló ní Liam. Ṣe rí àwọn nǹkan méjì lèmi mọ̀ pé ó wà tá à ń fight fún. Tó bá dẹ̀ ju méjì lọ, ẹ lè sọ fún mi. Ìkíní ni ta ló pa Mohbad?
Ìkejì ni ta ni baby daddy? Ta ni baby daddy?
Ta ni baby daddy?
Ta ni bàbá baby?
Kí wá ní àṣírí tí pa wa ń sọ nínú méjèèjì? Nǹkan kan tó lè sọ pé nǹkan tó ń gbé jáde àṣírí ni, ó mì pé òótọ́ ni. Tí ò bá jẹ́ òótọ́, kò ní pè láṣìírí. Ó ní àṣírí tí wọ́n mọ yìí gbé jáde yìí, àwọn àṣírí méjì náà dẹ̀ ní pé àwọn pali Mohbad, Liam, àwọn náà dẹ̀ ló ní. Lẹ́sẹ̀ rí pé inú méjèèjì yẹn, ọba yẹn ò jáde di èní.
Ẹ pagbo yín mi ká o, ó mọ nǹkan tá a máa ṣe fún Tòkunbọ̀ Abọ́dẹ̀rìn sórí. Tí wọ́n bá bá ṣe ẹ̀ láàárọ̀, èmi á bá ṣe ẹ̀ lọ́sàn-án, lẹ́gbàá bá ṣe ẹ̀ lóru. Ọ̀ tó bá dẹ́ pé wọ́n ló bá ṣe ẹ̀ láàárọ̀, tí má ti rí pé ó ti bá ṣe, èmi náà ń bọ̀ wá bá ṣe ẹ̀ lẹ́lẹ́kejì, màá tún bá ṣe. Tí èmi bá ti mú tòru, kí wọ́n bá ṣe ẹ̀ lọ́sàn-án. Are you getting my point? Báyìí máa ṣe ilé ayé ẹ̀ nìyẹn, torí òótọ́ ọ̀rọ̀ tó jáde ìwárí tó bá bọ́ sí tàǹsì, máa gbọ́ kan tó máa sọ o. Ó máa ní wọ́n ó ṣọmọ̀ pé ó sọ pé wọ́n ń fún àwa lówó báyìí. Ó máa ní wọ́n ti lọ ra spending, wípé wọ́n ti lọ ra spending, pé wọ́n ti fún spending lówó. Ó lè ní ó yẹ kí Nigeria government kọ́ lọ pa spending ni o. Máa gbọ́ o, wàá rí tó bá jáde, olórí burúkú ara ẹ̀ dẹ̀ wà lórí platform bí n ṣe ń sọ̀rọ̀ yìí.
Àwọn wà níbí, ó wà lọ́dọ̀ lẹ́gbàá, ó wà ní bíbá yìí náà. Lẹ́gbàá ń gbá etí ẹ̀ lọ́wọ́ báyìí ni.
Ah!
Mo ti fẹ́ jáde fún tẹ́lẹ̀, mo kàn rí pé lẹ́gbàá wà ń ta ni.
Ahẹ́, jẹ́ kí lẹ́gbàá ṣe, lẹ́gbàá ti ṣe tàárọ̀ nìyẹn. Tí wọ́n bá ṣe tọ̀ ẹ̀hẹ́, báyìí máa ṣe nìyẹn.
Ṣé kémi náà sáré kàn ní kò.
Wàá bá mi là ń kó bá mi wọ́ tuurutu.
Yóò ṣì ní woman yẹn o, má jẹ́ pẹ́.
Báyìí máa ṣe nìyẹn.
Ìyá burúkú, ìyá olórí burúkú, mi tí rí abiyamọ tó dájú bẹ́ẹ̀ yẹn.
Torí òní ló ṣẹ̀ máa gba cash out ẹ̀, òní ló máa gba cash out. Wàá rí i pé ó máa jáde ṣe show back to back, wàá rí.
Ẹ wà mute.
Ẹ wà, ta ni, ta ló ń jẹ́ wà?
Àbíṣe gbọ́?
Mò ń gbọ́, à ń gbọ́, mò ń bọ̀. Ṣé mo wà mute ni? Hello?
Hello.
Hello.
Ààrẹ dákun, àwa ò sí, mi ò sí lórí TikTok. Kí ni wọ́n ní wọ́n fàjà? Kí ni Spendi sọ? Ṣé ó sá sọ̀rọ̀ dáadáa?
Ó sọ̀rọ̀ dáadáa, ó ti bà nǹkan jẹ́ o. Ó sọ̀rọ̀ dáadáa o.
Tọ̀, kí ló wí o?
Ẹ ti wà mute o, àbí?
Mi ò wá mute. Ṣé ta ló mute mi? Mi ò mute.
Ó ti sọ̀rọ̀ sí.
Ẹ̀ẹ́n.
Ó ti sọ̀rọ̀ sí.
Ṣé ó sá bùrọ̀dá tí kí ló sọ?
A sì máa, ẹ sì ní sùúrù, ẹ ṣáà sì calm down. Ó ti sọ̀rọ̀ dáadáa, mi tí lè wà ń gbọ́ lọ́wọ́. Weston sọ̀rọ̀ lọ́wọ́ bẹ́ẹ̀, ó ṣe is a good news, is a good news.
Àti ẹjọ́, ẹ jẹ́ kó wá security fún spending yẹn o.
Ah, Olúwa ṣeun. Ọ̀dà ọ̀dà.
Olóṣì lọ́wọ́ people yẹn o. Ó ní the security o.
Tẹ bá mọ bó ṣe lọ fẹ́ lọ bribe spending, wọ́n ná owó gidi fún bọ̀bọ̀ yẹn pé kó má sọ̀rọ̀ pé kò tí kò gbá ní. Wọ́n fẹ́ bribe spending gan. Ah, wọ́n ń kọ́ lè lójú méjèèjì. Èmi ò wá mọ ibi tẹ́ máa ti mọ̀ ẹ́ pé ìkọ́nà àwọn lórí burúkú yẹn ló pa Mohbad nìyẹn. Ìkan ọba yẹn gangan ni ẹkẹ jẹ́rìí kí ẹ̀yin ọkọ lè sọ pé kinní ni ọba yẹn gangan ni máìdí mi sọ pé ó máa pamọ́ yẹn. Ọba yẹn ń sá eré burúkú burúkú, gbogbo àwọn pa pátápátá. Ẹ wá lọ wo lòṣì tí olórí burúkú Ẹsábọ̀dù tó gbé wá lánàá. Ẹ ti ibi tẹ́ ẹ máa ti mọ̀ ẹ́ pé Ẹsábọ̀dù yẹn, ah, ikú ẹ̀ ò lè da wàláì.
Ó máa fẹ́ lè jẹrà mójú títì nígbà tọ́lọ́jọ́ bá dé, torí èèyàn lè wicked bẹ́ẹ̀ yẹn kó wá kúkú re. Mi mo dá ọ̀tẹ̀. Ah, ah. Ṣé báyọ̀ ṣe tẹ̀sí ń ṣe nìyẹn ní Esabod ń ṣe yìí ni? Abẹ́rẹ́ pé lòṣì nìyá yẹn. Ẹ lọ wọ́wọ́ rádaràda kan tó lọ gbé wá, wọ́n wá jọ ń purọ́ jọ, wọ́n wá jọ ń purọ́ jọ. Kàkà kó dẹ̀ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, ó wá ó lọ ń ta mọ́ Bukky Jesse, ló ń ta mọ́ everybody, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣépè fáwọn ọmọ. Ah, ah. Anita ló pa Mohbad, ìyá olórí burúkú olòṣì tá à ń pèlè Esabod, tí ẹ̀ jáde kò tẹ̀sẹ̀ pé ókè o, lágbájá bẹ́ẹ̀ lọ́kàn tèmi o, gẹ́gẹ́ bí Esabod olórí burúkú tó jẹ́ o, lẹ́yìn báyìí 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 ló máa pa ọmọ Mohbad. Kò ní sọ o. Òun náà wá ti di ti Wùnmí. Ẹ ò ní gbọ́, kó ò ní gbọ́ lẹ́nu wọn kó sọ pé justice for Mohbad láyé. Bó ṣe máa lọ náwó, bó ṣe máa lọ máa jẹjẹkújẹ, bó ṣe máa lọ máa jọ́ party, bó ṣe máa lọ máa ṣe birthday fún ọmọ tí bàbá ẹ̀ kú tán tí sin, bó ṣe máa máa wá, bí wọ́n ṣe máa donate fún Wùnmí ló máa máa gbọ́ lẹ́nu àwọn wèrè. Èmi ò tí ì gbọ́ rí ní ayé yìí sẹ́ kí bàbá yàn máa ti kọ́ máa kó sì even nǹkan àwọn tá a jágbàlagbà gan gbà tí bàbá wa kú, a ò tó bẹ́ẹ̀ láti sọ pé a fẹ́ máa play orin àdoríkodò ni. Àwọn bàbá wa dẹ̀ rékẹ́ gbà tó máa kú, ó ti wọ 80. Kò yẹ àdoríkodò ni. Ẹnì kankan tẹ̀ rántí pé kankan jẹ́ birthday. Àwọn olòṣì yẹn kàn wọ́n bí àdẹ lè blame wọn náà, owó ni wọ́n ń wá. Tó bá ti rí àwọn kan tó jẹ́ pé ìgbà gbogbo àtọ́nà fẹ́ ṣe Christmas fún Wùmí.
Star mi dà. Ẹ Aisha, star mi dà.
Wọ́n ti gba owó yẹn, wọn ò mọ̀ pé mi ń ṣọ́ wọn. Àwọn àti kí náà pé rádaràda tó lòun lọ joyè yìí, ìyẹn.
Dọ́kàsì. Ah.
Wọ́n ti gbowó yẹn, wọn ò mọ̀ pé mi bá wọn calculate ẹ̀. Lọ́ bá gba 1.5 nígbà tó máa rẹ̀ mí tó owó fún Liam, lọ́ bá gbé 1.3 lẹ̀ DNA lé ní wọn sọ bí 200 wà.
Wọ́n yọ commission, wọ́n yọ commission.
Admin fees. Njọ́ tí mo kọ́kọ́ béèrè, gbogbo wọn kọ́kọ́ talk, mo rí pa jáde lọ́jọ́ kejì ni wọ́n jáde di èní. Àní 200 tó kù lówó tẹ́lẹ̀ gbà fún Liam, ń bolẹ̀ gbé sí. Mo bá wọn calculate àwọn ọmọ olè. Ó sọ owó yẹn ti ń wọ̀ wọ́n lójú, owó yẹn ti ń wọ̀ wọ́n lójú. Lẹ ṣe rí pé tí bẹ́ẹ̀dì tán lọ́ṣẹ̀ yìí sì máa wo, wọ́n sì máa jà lórí owó.
Ah, wọ́n sì máa jà, wọ́n sì máa jà. Wọ́n ti ń jà lábẹ́lẹ̀ gan, wọ́n ń bò mọ́ra ni. Wọ́n ò tí mọ̀ pé ẹlẹ́dẹ̀ Ọlábánjí tó lọ tó fi ṣe tẹ́ṣọ́rà, wọn ò mọ̀ pé di oúnjẹ àti di owó nìyẹn máa ń wà, ìdí oúnjẹ àti di owó.
Méjèèjì yẹn ò lè kọjá ẹ̀.
Ah, ìdí oúnjẹ àti ìdí owó lẹ ti máa bá ẹlẹ́dẹ̀ Ọlábánjí, òun dẹ̀ ní treasurer.
Wọ́n jà sí ni. Tọ́lá ní ìyẹn fẹ́ gbà lọ́wọ́ ẹ pé kò ní treasurer, wọ́n jà ní pé rọ́ èmi lè èmi.
Àyè ò ní gbà, ẹlẹ́dẹ̀ Ọlábánjí ò ní gbà láéláé, kò ní gbà bí kò ní gbà kẹ́lòmíì gba position yẹn. Ìdí owó àti ìdí oúnjẹ, kò lè gbé position yẹn, ò lè gbé fẹ́lòmíì.
Bóyá weekend yìí àbọ̀là, ibi tó wọn àti bàbá Mohbad tó ti ń sọ̀rọ̀, ọmọ Tọ́lá nìyẹn kì í ṣe ọmọ. Mo ṣe rí pé mo rí pé èèyàn gidi ni tẹ́lẹ̀ ni, ọmọ yẹn ń ṣe ọmọ rárá.
Kéèyàn wá kọ́ ọmọ márùn-ún wá lọ́kọ ní Dublin.
Bọ́dà Láti.
Má.
Bọ́dà Láti.
Má.
Ẹ jọ, ṣé ẹ gbọ́ pé ìyá Wùmí olórí burúkú.
Ó yáwó.
Ṣé ẹ gbọ́ pé Yáwó kò san.
Ó yáwó. Ah, 400,000.
Wọ́n rán ọmọ yẹn o, wọ́n rán ọmọ yẹn o.
Wọ́n dẹ̀ sọ
Wọ́n bóyá dọ́là ni àbí
Wọ́n jẹ
Wọ́n dẹ̀ sọ pé family Wùmí lówó, wọ́n ní Wùmí ló tọ́jú Mohbad. Ẹ̀ ní ṣoríire. Ẹ̀ ní ṣoríire.
Bàbá Wùmí.
Àwọn wèrè.
Dọ́lọ́, ṣé ẹ̀pàgbọ́ ṣó mọ̀ wọn ni?
Ọmọ ojú ọ̀rọ̀ lárí.
Ẹnìkan ló jẹ́ kí n mọ̀ wọ́n díẹ̀díẹ̀. Ìyẹn ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ gan, nọ́mbà Wùmí mo ní lọ́wọ́ náà, mi ò kàn pé ní because mi ò rí
Ìlójútì. Ìyóò òfò tí ń gbowó lọ́wọ́ ọkọ ọmọ, ìyóò òfò tí ń gbowó lọ́wọ́ ọkọ ọmọ ẹ̀, ṣé ìyá gidi nìyẹn? Ibẹ̀ lẹ́sìn ọmọ pé ìyá burúkú ni. Ó yá.
My love, hold on jọ. Aisha, hold on, jẹ́ kẹ́gbẹ́ agbo fún wa jẹ, mò ń gbọ́ update.
Bàbá Wùmí sẹ́ kò ní ilẹ̀ débi kó máa kọ́lé. Ibi tí bàbá ya olórí burúkú dé yẹn, bàbá Wùmí ni o. So ìyá ẹ̀ ló máa ń fi bẹ́ẹ̀ bọ́ gbogbo wọn. Ìgbà tó máa ṣe kíní introduction mọ́ rádaràda tó fẹ́ yí mọ́ra wọn lọ́wọ́ yìí, ilé ẹ̀gbọ́n bàbá wọn náà lọ lò. Tó bá rí bàbá Wùmí, ó dàbí ẹni tó fi ń nulẹ̀ ni.
Wọ́n send fọ́tò ẹ̀ sí mi, mo rí.
Ah, bàbá yẹn kò gbádùn. Àwọn ìmúbọná ti lówó, ta ló fún wọn lówó ọ̀hún? Kò sẹ́ni tó fún wọn lówó ọ̀hún. Wọn ṣé rí yóò dàbí pé olówó ní ẹgbẹ̀rún òtòṣì.
Lọ́ ṣe rí Mohbad pé ẹ́ ta ló lọ fẹ́ Mohbad? Ah, ọpẹ́ o, gbogbo bùkátà wọn pátápátá orí Mohbad náà gbé sí. Bàbá Mohbad, bàbá Wùmí ló ta ilẹ̀ fún Mohbad kó lè rí commission. 2 acres tó tà fún lẹ́pẹ́, bàbá Wùmí ló tà á kó lè Lórí ẹ̀.
Bàbá Wùnmí ni. Abájọ ló ṣe já fóònù mọ́ bàbá Mohbad létí nígbà tí bàbá Mohbad ń sọ̀rọ̀ ọ̀lẹ̀ tó fi block bàbá Mohbad. Ṣé o rántí pé bàbá Mohbad nígbà tóun bá wọn dá sọ̀rọ̀ yẹn pé kóun pe bàbá Wùnmí, bàbá Wùnmí block òun?
Kò gbé. Ó ti mọ̀ pé nísìn nítorí fẹ́ fẹ́ ṣe ni pé ṣé o mọ̀ pé ilẹ̀ yẹn, wọ́n ti ṣéǹjì orúkọ ẹ̀ sí Liam. Ìyẹn ilẹ̀ tó àwọn ti ṣéǹjì ẹ̀ sí Liam lónìí lónìí lẹ́ ń sìn yìí. Ìyẹn ni bàbá wa ń bá wọn jà pé 2 acres yẹn dà, àwọn ò mọ̀ pé.
Deborah.
Sọ fún bàbá pé
Deborah, ẹni tó ní voice note tí mo play ti Tọ́lá nìyẹn ni o, colleague mi yẹn ni o, òun ló gbé síta. Ó yá, mò ń gbọ́ yín.
So àwọn òun àwọn ọmọ pé bí Mohbad náà, òun àti bàbá máa ń sọ̀rọ̀ dáadáa, kò mọ̀ pé Mohbad ti sọ fún bàbá yìí pé òun ní 2 acres kan ní Ẹ̀pẹ́ o tí bàbá Wùmí tà fóun o.
Ah.
Ìjà yẹn gan wà nílẹ̀ lọ́tọ̀. So gbogbo àwọn kìíní yẹn pátápátá, wọ́n ti sáré yí sórí Liam. Lọ́ fi wá sọ pé wọ́n ṣe will fún, ó ṣe will, ó thumbprint. Lọ́ọ̀yà rádaràda kan tó gbà lọ́dọ̀ bóyá náà àwọn ọmọọṣẹ́ Fálànà ni. Àwọn ti sáré ṣe gbogbo ẹ̀, wọ́n ti forúkọ Liam sí. Wọ́n wá mú thumbprint kan, wọ́n lọ ní Mohbad ló thumbprint. But nígbà tí ọká fún wọ́n sáré sọ pé kò sí nǹkan tó ń jẹ́ will mọ́. Wọ́n ti kọ́kọ́ ṣe will yẹn lóòótọ́. You understand?
Okay.
So ilẹ̀ yẹn tí bàbá Wùmí tà, wọ́n ti strategize pé ńgbà tí wọ́n bá gbà tán, wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní tà plot by plot. Now, ṣọba pé two plot ní ilẹ̀, wọ́n tún wá ní ilẹ̀
2 acres, ó ní 2 acres, point of correction, 2 acres.
Ẹ̀, 2 acres náà ni ẹ. Wọ́n tún wá ní kan ní ibi tó ń sin Mohbad sí tẹ́lẹ̀ yẹn. Ìyẹn nìkan náà wá sọ pé Mohbad ní 2 acres tó kù, wọ́n fẹ́ cover ẹ̀ mọ́ bàbá lójú.
Bàbá lójú.
So ni bàbá fi pariwo pé ilẹ̀ alọ́mọ òun sọ fún un pé ilẹ̀ 2 acres kan wà níbì kan sẹ́ẹ̀. Bàbá Wùmí ló lọ tà á, ó dẹ̀ gba commission lórí ọmọ, lórí ọkọ ọmọ ẹ̀.
Irú gan ló á ti rí commission, á ti sọ pé bóyá 1 million nílẹ̀ yẹn, á ti ní 1.5 ni.
Ah, ah. Ṣé o mọ̀ pé ó dàbí pé Mohbad gentle ni? Ó gentle, kì í ṣe ọmọ tó like wàhálà. You understand? But Wùmí kàn wá jẹ́ ọmọ tó lágídí. Níjọ́ tó ṣe introduction, àwọn tó wà níbẹ̀ ni pé ìgbà táwọn ọmọ ará ìsàn àtọ́ sọ pé ẹ fún wa ní kankan tán dé, wọ́n ló bọ́ṣọ gbogbo aṣọ lẹ̀ ni tó fẹ́ẹ̀ sí ní bá wọn jà. Ìyẹn Wùmí yẹn, wọ́n ló ó yarí fún wọn kan lẹ̀ ní tó bọ́ gbogbo aṣọ tó wọ̀ tó fi ṣe kínní, ẹsẹ̀kẹsẹ̀ ló ó bọ́ tó
Ó tọ̀nù ẹ̀, ó yí sódì ni.
Ah, tó wá fèsì wọn. So ọmọ yẹn ní agídí, ó ṣeé ṣe kó ti máa lo àwọn drugs lóríṣiríṣi tó ti fẹ́ yí lórí. You understand? Ẹ̀rí ńgbà tó dé ní tó dé láti ibi tó ti lọ yẹn náà, òótọ́ náà jà. Ó ṣeé ṣe kó ti gún Mohbad ní nǹkan, kó ti fi nǹkan, kó ti gún ní nǹkan kan, bóyá kó ti gún ní nǹkan tó wá ṣẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ wá lọ pé nọ́ọ̀sì. Nọ́ọ̀sì yẹn kàn jẹ́ bíi kí àwọn kàn fi ìrìn àrìnfẹsẹ̀ sí òun ni ti nọ́ọ̀sì. Nọ́ọ̀sì yẹn gangan kò fi bẹ́ẹ̀ mọ nǹkan kan pa ẹ̀. Wọ́n ti plan gbogbo ẹ̀. Ẹnìkan tó bá
Àní wọ́n sọ nínú ẹ̀pàgbọ́ wọn nínú nurse nínú court, I mean, sorry, nínú prison, wọ́n ní nọ́ọ̀sì jókòó báyìí pé ńgbà tó ń bá Wùnmí sọ̀rọ̀ pé ó ń sọ pé, "Wùnmí, ó set me up, àbí ó set me up?"
Wọ́n set, of course, wọ́n set nọ́ọ̀sì up ni. Ṣe é rí, ó dọ́ pé bí wọ́n ṣe plan ẹ̀ ni pé ńgbà tí nọ́ọ̀sì bá dé, tó ti fún lábẹ́rẹ́ bíi méjì mẹ́ta kan, nọ́ọ̀sì àkúrò ń bẹ̀, bóyá àwọn á fún ní another injection tó contain poison ni, bí tó bá ti kú, gbogbo àwọn akọ̀dẹ̀ yìí sórí nọ́ọ̀sì ni. Ẹ̀rí pé ńgbà tó béèrè lọ́wọ́ Wùmí pé ta ló pa á, ó ní nọ́ọ̀sì ni. Ó lóun believe pé nọ́ọ̀sì ló pa á, bẹ́ẹ̀ táwọn àdúrà nǹkan kan ló kàn dé wá ń ba gbogbo ẹ̀jẹ̀ fóun. So òun ti strategize pẹ̀lú, ó ṣeé ṣe pẹ̀lú kó jẹ́ ọba yẹn ìpè ṣé o rọ́mọ yẹn o, èmi ni mo lọ mọ́ mi o, and the only problem tá a máa ní ni wípé a gbọ́dọ̀ get rid of this boy o, ká lè kí kọ́mọ́ lè di kábíyèsí lọ́la o. So téèyàn bá wò náà, tó bá kàn jókòó, tó bá view ẹ̀ pé báwo lè ṣe ṣẹlẹ̀, wàá mọ̀ ẹ́ pé ọba yẹn ní nǹkan kan bẹ̀.
Ó tún lè ọba gan, ó tún lè jẹ́ ló nítorí ilẹ̀ yìí gan, ọba gan ní interest lórí ilẹ̀ acres gan.
Èmi ò tí ì gbọ́ wípé Dáadáa, èmi ò tiẹ̀ tí ì gbọ́ bí tó jẹ́ pé èèyàn kú, wọ́n wá náà wá justice fún àbúrò, ó go against ẹ̀, ìyá go against ẹ̀, kí náà pé ìyàwó ó go against ẹ̀. Mi ò tí ì gbọ́ rí. Ah, Mohbad rẹ o, àdúrà dẹ̀ dúró ní pé láéláé ẹ má wá justice fún Mohbad. Ìyàwó ẹ̀ náà ní pé láéláé mi fẹ́ gbọ́. Ìyá gángan, Ọlọ́run ló mọ ibi tí kọ́lọ́ má jẹ́ ká níyẹn òṣì. Ìyá yẹn àti mi àti wèrè Esabod wọn fi kọ́ yàtọ̀. Ìyá yẹn náà dúró pé òun ò fẹ́ justice fún Mohbad.
Wọn yàtọ̀.
Ṣe mọ̀ pé wàhálà wà?
Mr. Sister Debbie, ẹ ti block àmọ́ pé crown yẹn o, ẹ ti block ẹ, ó ti tún padà wá o, ẹ block ẹ, àmọ́ pé crown.
Olóṣìfẹ́ kan ní gbogbo àwọn pípọ̀ wọ̀nyẹn.
Ẹ tó bá ti wọ́n bọ̀ fẹ́ sórí ẹ block ẹ.
Ọ̀rẹ́ láti nǹkan tẹ́ sọ, òkè mo ti gbọ́ mà. Ọ̀rẹ́ láti nǹkan tẹ́ sọ nísìnyẹn, mo ṣe understand ẹ̀ pé voice note tí wọ́n play lọ́jọ́ sí yẹn pé tí ọ̀rẹ́ níyì fi ń sọ̀rọ̀, àbí? Ok, àwọn ọkùnrin ni wọ́n gbé síta, àwọn ni wọ́n, àwọn ok, àwọn as in, àwọn ni wọ́n, àwọn àti Tọ́lá ní olórí burúkú yẹn ló jọ sọ̀rọ̀. Ok, ẹ ṣé sà, wá dúpẹ́ sà, ẹ̀yin náà ò ní rí kú ọmọ.
Ẹni Tọ́lá ní yẹn ó dàbí pé wọ́n set ẹ̀ up, wọ́n set òun náà pé kó lọ kọ́kọ́ fi gbọ́rọ̀ lẹ́nu bàbá Mohbad ni.
Ẹ ṣé gan, I appreciate.
Èmi àti ẹ̀ àjẹmọ̀, èmi náà dẹ̀ súnmọ́ díẹ̀.
Sister Debbie.
Ẹ hold on, my love, hold on, jọ máa interject.
Ẹ ní sùúrù.
Wọ́n ní bẹ́ẹ̀ block àmọ́ pé crown àbí kí lórúkọ ẹ̀ jẹ́, ó ń dún distract wa.
Ah, jẹ́ kí ẹ má interject jọ, fi wọ́n lẹ̀ jọ. Ah, mi ò ráyè, mò ń gbọ́ ìjà rẹ̀.
So tá a bá ti call bàbá Mohbad, In fact, mo fẹ́ lè sọ pé Tọ́lá níyẹn ló kọ́kọ́ call bàbá Mohbad ní gbogbo àwọn bloggers. Tí ó bá jẹ́ number one, á jẹ́ number two. Tá a bá ti pe bàbá Mohbad báyìí, á sọ̀rọ̀ ẹ kíní kan, ṣé ẹ ti jẹun, ṣé ẹ ti mu, bàbá ẹ ti ro, ẹ pẹ̀lẹ́, kíní kan kíní kan. Ah, lóòótọ́ náà bàbá dé sẹ́mọ̀, bàbá Mohbad the same ọ̀rọ̀ náà ló ń sọ náà anyway. Kò sí pé bóyá ó ń purọ́ kankan bí kankan, n tó bá sọ fún wọn bí náà ló bá sọ fún wọn bí. So along the line, bàbá rò pé èèyàn gidi ló ń bá òun sọ̀rọ̀ ni. Ṣọmọ bàbá fẹ́ ṣẹ̀fẹ̀ ńgbà míì, à tẹ bá ti rán ọmọ kẹ bá mi wá o kíní kan kí bàbá ṣáà lè free ara ẹ̀. Gbogbo yẹn ló wá lọ gbé jáde. Ó ti wá gbàgbé pé òun ti pe àwọn Wùmí, òun ti pè wọ́n lólòṣì, olórí burúkú, kíní kan, igbá kan, ìkòkò bàbá jásun. Òun náà dẹ̀ mọ̀ pé Wùmí ń purọ́. Torí tèmi àti ẹ sọ̀rọ̀ dáadáa, mi ò kàn record ẹ̀ ni, but tí mo record yẹn, ìgbà tó pe bàbá Mohbad ipò kè jẹ́ kí n gbọ́ nǹkan tí bàbá ẹ̀ máa sọ, káwa náà lè fi ṣe ṣó ń gbà yẹn. Unfortunately, bàbá ò tètè gbé call. Ibẹ̀ ló ti sọ gbogbo irọ́ tó pa ẹ tó àbí òótọ́ tó ń sọ jàre, ipe Wùmí yẹn ń purọ́ gan, ah, bàbá yẹn nice. Mo ti wá ń bèrè pé ẹ Tọ́lání, kí ló wá change sí? Ẹ rí i pé n tó dẹ̀ change pẹ̀lú Tọ́lání ni wípé Tọ́lání wá viewers èní. Then ó ti wá wòó pé ah, òun ti parí iṣẹ́ lọ́dọ̀ bàbá yìí o, gbogbo kò sí ẹ̀tí kankan tí òun tó fẹ́ gbà mọ́ lọ́dọ̀ bàbá yìí, gbogbo nǹkan tí bàbá sọ kò yàtọ̀ sí tó sọ káàkiri náà, ṣe understand? But ibi tó ti gbá bàbá ṣeré, ìyẹn ló lọ ń play fáwọn rádaràda, àwọn team olórí burúkú tó pera wọn ní team Wùmí. Làwọn náà jáde náà rò pọ́n ti réèyàn gidi. Wọn dẹ̀ mọ́ pé traitor ní Tọ́lání, torí tó bá ń wá bàbá betrayer nu kínní yìí, òun ló yẹ kán mú. Ó betray bàbá Mohbad bàjẹ́ bàjẹ́, do you understand? So in tó ń ṣe Tọ́ládé ni wípé ó ń wá fẹ́ ẹ̀, ó ti believe pé bí Wùmí ṣe bọ́ ṣe ń bá ṣe ń sọ fún páàkiri pé à Wùmí fáwọn èèyàn lówó, ń fáwọn èèyàn lówó, ó ti believe pé ó ṣeé ṣe kóun náà máa bẹ̀rẹ̀ sí ní gbà nǹkan kan. Tẹ bá rí, ó pẹ̀lú àwọn tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní jà lórí owó. Ìyẹn Tọ́ládé, ó pẹ̀lú àwọn tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní jà nítorí owó kó tó di owó àti kí náà pé ẹ Jókòtádé, wọ́n jà torí kíni? Torí pé owó ẹ, wọ́n gbowó, wọn gbowó, ẹ gbowó, ẹ gbowó. Ṣé ti rí pé àwọn kọ́kọ́ wà mí wá mọ rísì tí wọ́n fi wá dúró kọ́ wá sọ pé ẹ kí náà pé Wùmí ò gbọ́dọ̀ ṣe DNA. Mo béèrè lọ́wọ́ gbogbo wọn tí kí ni reason, nítorí ọmọ tẹ́ ẹ pè ní ọmọ Mohbad yìí, tó bá dọjọ́ ọ̀la tẹ́ ẹ bá ṣe DNA fún, àwọn ẹgbẹ́ ẹ̀ máa fi bú dáadáa. Òótọ́ ọ̀rọ̀ ní ká bá sọ̀rọ̀. Mo dẹ̀ jẹ́ kó understand pé tọ́mọ yóò bá ṣe DNA, nígbà tó bá máa fi wọ primary school, wọ secondary school, wọ higher institution, kò ní lè bá anybody jà, kò.
Dẹ̀ ní ẹnu ọ̀rọ̀ láti fi bá anybody jà, torí wọ́n á máa béèrè question kan lọ́wọ́ ẹ̀ pé ìyá ò ṣe DNA fún ẹ. Àmọ́ nítorí pé owó táwọn fẹ́ máa gbà lọ́wọ́ ẹ̀ pẹ̀lú ọwọ́ rádaràda ọba Elégùṣì, àwọn náà jáde, má ṣe DNA, má ṣe DNA, má ṣe DNA náà ń pariwo. Àdẹ̀lẹ̀ blame wọn gbà tí ìyá Mohbad tó yẹ kó fún ọ̀já, kó múra gidi, kó sọ pé òun fẹ́ mọ tó pa ọmọ òun. Ìyá gangan ló sọ pé òun ò nídìí justice for ọmọ òun mọ́. So àwọn ìyá ẹ, ìyá Mohbad àti Wùmí gangan ló ń ba justice yìí jẹ́, because kálá àwọn méjèèjì yẹn wọ́n jáde tó sọ pé lóòótọ́ lóòótọ́ àwọn wá justice ni, a ti rí justice fún Mohbad tipẹ́tipẹ́. Ilẹ̀ tó kọ̀ wá jẹ́ pé wá hard fún wọn ni wípé àwọn gangan ló pa Mohbad. Do you understand? Ó dàbí pé kéèyàn mọ̀ pé òbí ni mo ṣe léyìí o, kẹwàá ní pé yá, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ babaláwo, àbá ara máa lọ tìkọ̀tìkọ̀ ń tó.
Ẹ ò gbọ́ language tí Wùnmí sọ fún bàbá Mohbad pé ẹ lọ wo, ẹ lọ wo, òun ní kẹ́ ẹ lọ wo.
Àwọn tó gbé Mohbad lọ bá bàbá nílé, tó ní kó sin bàbá lóru. Ẹ ṣé yẹn ló ní pé kí bàbá wa máa gbọ́mọ lọ sí Èkìtì kó lọ ro? Ẹ ti rí pé gbogbo ẹ̀ náà irọ́ ló ń pa. Gbogbo ẹ̀ náà irọ́ náà ń pa. Gbogbo àwọn ti plan gbogbo kíní wọn, Ọlọ́run kò gbà fún wọn ni.
Toyin Talks, thank you for the stars.
Ṣàbá pé ká nípa ti sin Mohbad ní gbogbo ariwo tá à ń pa yìí, kò ní sẹ́ni tó máa sọ mọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan táwọn dẹ̀ plan nìyẹn.
Ní plan wọn nìyẹn.
Plan wọn nìyẹn.
Wọ́n ti done deal ẹ̀, wọ́n ti done deal.
Wọn ò mọ̀ pé àwọn èèyàn máa dìde bẹ́ẹ̀ ni. Ká ní pé wọ́n mọ̀ ní bóyá àwọn náà wọn ò ní ṣe. Wọn ò tẹ expect rárá pé wọ́n anybody tẹ̀ máa jáde nípa Mohbad rárá.
No, wọn ò ní ṣe.
Ta ló dẹ̀ kó bá wọn? Ìyábọ̀ Òjó. Ìyábọ̀.
Wọn ò dẹ̀ mọ̀ pé Ìyábọ̀ Òjó fẹ́ fi kíní ìjàjà títí tiẹ̀ ni.
Ìyá fi jáwó ní olórí burúkú ni Yẹpẹtẹ Ìyábọ̀.